Ní ṣẹlẹ̀ látẹnu wọn. Bàbá, ẹ dákun, a fẹ́ kẹ́ update àwọn tí wọ́n wò wá láti ilé lérí nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù lónìí.
Ẹ ṣeun. Bó tiẹ̀ jẹ́ wípé ẹjọ́ ṣì ń lọ lọ́wọ́, torí wípé wọ́n gbààyè wípé lọ́dọ̀ adájọ́ pé kán fún wa ní bí ìṣẹ́jú bíi méjì mẹ́ta kan ká fi jáde. Ohun tó ṣẹlẹ̀ lénìí, ó jẹ́ nǹkan tó yà wá lẹ́nu, torí wípé àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún arábìnrin Ìyá Ọ̀ṣun, wọ́n fi ìmọ̀ ṣọ̀kan.
Ìyá Ọ̀ṣun.
Ọ̀tọ̀ ní nǹkan tí agbẹjọ́rò kìíní gbé wá, ọ̀tọ̀ ní tí agbẹjọ́rò kejì gbé wá. Àwọn méjèèjì wá bẹ̀rẹ̀ sí í takora wọn. Ìkan ti file application kan, ẹni tó gbẹ́jọ́ kan wá, ẹni tó gbé nǹkan kan wá, òun ò sí nílé ẹjọ́, òun ò sí níbẹ̀. Ẹni tó gbé wá yẹn kò ní jẹ́ kí adájọ́ lè gbọ́ ọ̀rọ̀ bail application. So tí wọn bá sì ti lè gbọ́ bail application, ìyá yìí ó padà sí ibi tí àtìmọ́lé. So ìyẹn ló wá di wàhálà bí ọlọ́mọ jẹ́ kí èdè mú wa. Bí ìgbà tí wọ́n dira wọn, wọn àfẹnukò. Tó bá jẹ́ pé wọ́n sì fìmọ̀ ṣọ̀kan. Ṣùgbọ́n tá a wá dúpẹ́ fọlọ́ ni wípé àwọn tí wọ́n wá jẹ́ lọ́ọ̀yà tàwa mùsùlùmí, àwọn náà tún wá ń kọ́ wọn wípé ẹ bá ṣe báyìí, ẹ bá ṣe báyìí láti fi kẹ́ ẹ ṣàánú ìyá yìí. Àwọn náà tún wá ní ẹ béèrè lọ́wọ́ adájọ́ pé kó fún yín níbi ìṣẹ́jú bíi mélòó kan ká fi jáde síta, kẹ́ ẹ fi jọ lọ sọ̀rọ̀ papọ̀. Ẹ tẹ́ pè lórí fóònù ni o, bí wọ́n sì lè ṣàlàyé wípé a ti gba instruction o, wípé ká gbé nínú àwọn kan tẹ́ ẹ file ká fi lè ráyè gbọ́ ọ̀rọ̀ bail application. Láì ṣe yẹn, ìyá yọ padà sí àtìmọ́lé. Tí tá a bá conclude, á sọ pé wọ́n àṣàsí èdì wọ́n dira wọn, torí pé kò yẹ kí agbẹjọ́rò ìyá Ọ̀ṣun méjì kan tó takora wọn. Bó ṣe rí gẹ́lẹ́ gan nìyẹn.
Alhamdulilayi.
Ẹ̀dàkùn, ìbéèrè tí èmi fẹ́ bí wọn, ẹ̀dàkùn wọn bínú. Òun ni pé ẹ sọ̀rọ̀ kan nísìnyí pé àwọn lọ́ọ̀yà títí mùsùlùmí, wọ́n ń kọ́ wọn ní bí wọ́n ti ṣe. So eléyìí ń já mọ̀ pé yóò jẹ́ ń béèrè béèrè lábẹ́ rẹ̀ táwọn kan fi ti sí ọ̀dọ̀ àwọn mùsùlùmí pé àtàwọn lọ́ọ̀yà wa àtàwọn àfa wa, oníjàgídíjàgan ni wa. Sẹ́yìn tó ṣẹlẹ̀ ń kóòtù yìí náà ju jàgídíjàgan?
Tó bá jẹ́ oníjàgídíjàgan, nígbà tá a ti rí wípé ààyè ti wà láàrin wọn, ó yẹ ká dúró lórí wípé wọn àfìmọ̀ ṣọ̀kan, kẹjọ́ sì parí bẹ̀ kán ní kí ìyá máa lọ sátìmọ́lé. Ṣùgbọ́n torí pé a fẹ́ràn wípé kí àlàáfíà jọba, a sì ti rí i pé àánú wà lára wa, ti rí wípé body language gbogbo àwọn mùsùlùmí, kódà tó fi dórí àfáà wa Òkútagídí, gbogbo wọn àtàwọn lọ́ọ̀yà, wọ́n fẹ́ kí ìyá ẹ̀ kúrò látìmọ́lé lénìí. Òun la tún ṣe wá ń kọ́ wọn wípé ẹ gba, àwọn lọ́ọ̀yà wa ló tún kọ́ wọn wípé ẹ gbà yọ̀ǹda fún bí ìṣẹ́jú bíi 5, bíi 2, bíi 5, ká fi bọ́ta, kẹ́ ẹ fi lọ yanjú ara yín, kẹ́ ẹ fi wálé, káwọn ìyá ìlé kúrò ní àtìmọ́lé lénìí. Eléyìí tọ́ka sí pé àwa mùsùlùmí ẹlẹ́sìn àlàáfíà tó sì fààyè gba àlàáfíà.
Àṣà ni wà.
Alhamdulilayi, a dúpẹ́ fún yín, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Nísìnyí báyìí tí ń já sí wípé lẹ́yìn ìṣẹ́jú 10 nísìnyí, á padà tún gbọ́.
Á padà sínú ilé. Bọ́bá wa jẹ́ wípé láàrin àwọn lọ́ọ̀yà àwọn ìyá ọlọ́sùn, bí wọ́n bá finú konú tí wọ́n fi mọ̀ ṣọ̀kan, kíyà padà síbi tó ti wá. Ṣùgbọ́n tọ́lọ́run bá bá wọn yanjú ẹ̀ tán lè ráyè, àmọ́ ń tó fa ìjà láàrin wọn, àmọ́ a sì fẹ́ mọ̀. Ẹ̀yìn tó kàn wá ní ẹjọ́ tá a bá wá. Bá bá sì láwọn ṣe tán ẹjọ́, àwọn ò fẹ́ kíyà kúrò ní àtìmọ́lé, kò sí wàhálà, a jẹ́ pé ọwọ́ wọn náà lọ wà. Ṣùgbọ́n àwa mùsùlùmí, àwa ready fún àlàáfíà. Bó ṣe rí nìyẹn.
Naam, salamu alaikum. Ní ìbéèrè tí a tún fẹ́ béèrè, wọ́n ní bàbá ti rí opportunity báyìí, àbí ká lò ní bó ti dáa. Wọ́n ní pé ní ọ̀sẹ̀ tó lọ tí a wá kóòtù, àwọn kan ń fi àbùkù kan àwọn àfa wa lérí ọ̀rọ̀ pé sẹ́yìn lẹ́mọ̀ jà fọlọ́run ni, sẹ́yìn lẹ́mọ̀ ẹ̀yin ní pa Ọlọ́run ni, bẹ́ẹ̀ bá ya Kùránì ṣe bí Kùránì Ọlọ́run ni, kì í ṣe Kùránì tì yín. Ẹ dákun, kí ni tí ẹ ní sọ ní ṣókí fún wa lérí ọ̀rọ̀ náà pé ǹjẹ́ mùsùlùmí kan lè gbà lérí pé wọ́n fàbùkù kan lọ́hùn? Ǹjẹ́ mùsùlùmí kan lè farata lérí pé wọ́n fàbùkù kan náà Muhammad sallallahu alaihi wa sallam?
Ẹ ṣeun. Tí wọ́n bá fi àbùkù kan Ọlọ́run, tí wọ́n fi àbùkù kan òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam, tó bá jẹ́ pé ìlú tó lófin, á fi tí òfin náà sì jẹ́ mọ́ wípé yóò kọlu àwọn èèyàn ní kọlu tí yóò bọ̀ sí abẹ́ òfin tí aláṣẹ ò fi fìyà jẹ.
Torí pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ tẹ́lẹ̀.
Torí pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá sọ pé wọ́n ọmọ yìí àwa ń bú mi ojú àlùkùránì mi.
Ṣùgbọ́n yóò fi kọlu èèyàn, àwọn èèyàn láwà.
Tó jẹ́ member yín.
Náà.
Àwọn wá ṣàlàyé fún mi lérí n tó fà á tẹ́ fi pé Jésù ní olè.
Olè.
Wọ́n tún wá challenge mi pé ṣé Malam Yusuf gangan ló fún mi ní ló sọ̀rọ̀ fún mi tí mo fi ń jẹ́rìí yín.
Náà.
Ọlọ́run wa ní ká rí yín láàárọ̀ yìí. Ẹ dákun, ní ìṣẹ́jú ṣókí, kí ló ṣẹlẹ̀ tẹ́?
Wọ́n wá kíyàn ní àbọ̀ wá báwọn báyàn ṣe rí. Bíbélì ló sọ, ó ní Jésù ń bọ̀, ó máa dé bí olè lóru. Ta ló pè lólè? Jésù gangan tí wọ́n wá fẹ́ máa gbìjà yìí gangan wá sọ ní John chapter 10 ní verse 8. Ó ní àwọn èèyàn wa àwọn fẹ́ báyìí lórúkọ jẹ́ sáwo ò ti gbọ́n ni a ti rí pé ìwé wa gan ló pe Jésù lólè. Ẹ̀yin mùsùlùmí lẹ correct.
Wọ́n ti fẹ́ máa flag video, ẹ̀ bá love, ẹ̀ bá like, ẹ̀ bá share.
Christian ni òun náà di mùsùlùmí ni tó náà sì ní àwọn ẹ̀rí tó dájú wípé Bíbélì gan ní fi àbùkù kan Jésù. Kọ́nà ọba náà lánàá àánú ẹ̀ kó mọ̀ jà. Bẹ́ẹ̀ni.
Ọ̀kan tó la tún rí yìí o.
Wọn ò stage yẹ o, stage manage kọ́ o.
Ọkùnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀ Gideon ni, ó wá gba Islam, ó lóun máa jẹ́ Yusufu.
Yusuf, Allahu Akbar.
Tí wọ́n fowó tàn yín.
2017 ló náà lọ Maka.
Ẹ́.
Allahu Akbar.
Orúkọ mi tẹ́lẹ̀ ni Gideon, tí mo wá láti ìjọ Onírètí Bíbọ̀ Jésù tó ń pè ní Seventh Day Adventist Church. Mo dẹ̀ gba Islam ní year 2011, tí mo dẹ̀ change sí Yusuf.
Allahu Akbar. Alhamdulillah. Allahu Akbar. Alhamdulillah. Ẹ ṣeun gan, a dúpẹ́ fún yín pẹ̀lú ògo Ọlọ́run tí ibi tí a rí bá dé náà ni wọ́n ti fẹ́ wọlé ẹjọ́ padà. Naam.
Fọ́nrán kan jáde ń jẹta, obìnrin kan ló jáde, ó ní àwọn ìmáàmù mẹ́ta kan ń bẹ tí òun bá wọn gbé ìpèsè kí wọ́n tó dé.
Ah, ó ti kọjá àjẹta. Fídíò ti pẹ́.
Irọ́.
Ó ti pẹ́, àlè kò sẹ́ni tó lè dáhùn rẹ̀ bí ìyá yẹn náà ni ó wàá dáhùn kan ara rẹ̀.
Kí ni ìgbésẹ̀ àwọn mùsùlùmí lérí ìyá wọn?
Ohun ẹja máa wòran, àìsọ eléyìí síta. Ọ̀rọ̀ abẹ́lẹ̀ nù.
Inshallah, tábà tó ti ìmọ̀ méjì tábà ti jáde, a máa tún pàdé, a máa tún pàdé àwọn.
Ẹnìkan ló dáhùn rẹ̀. Alhamdulillah. Àbí tí ọ̀rọ̀ dé náà ní báyìí.
Àwọn àríkùn ṣẹ́kì.
Wa alaikum salam. Ẹ ṣé. Náà.
Now. Kí ló dé? Ah, bọ́ọ̀lù ẹ̀ ṣe débi. Mo wà ní life ni. Mo wà ní life. Ẹ dákun, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ ká.
Látàárọ̀ ni aláìtáyé ni.
Àwọn àjáde pọ̀jù ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sísọ nípa àwọn ìkàkà tó yẹ kí wọ́n ṣe tí Ọlọ́run ò jẹ́ kí wọ́n rí ṣe látọ̀dọ̀ lọ́ọ̀yà àwọn tí èso ọwọ́ tiwa tó pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wáyé tìlú yìí ìmọ̀ ń tà sí fún wa, mi ò lè má sọ. Àmọ́ wọ́n tó bá ń gbọ́ mi, tó bá wà náà tá yé tìlú yìí, tètè padà o, torí pé ẹnìkan kò ní yé tìlú yìí kó mọ́ ṣòfò. Romi Ọlọ́run, omi ànẹ́bí wọn fi tẹ̀lú yìí. Torí pé ẹlòmíín ní ìdábàá rí pé àwọn ní wọ́n ti bẹ́ẹ̀lì yọ̀ sún ní ẹ̀tú rí wọn ò tún bẹ́ẹ̀lì ẹ̀, kí ló ṣe fún wọn tó bá ní? Àtọwọ́ lọ́ọ̀yà wọn ni ó ti wá. Àmọ́ síbẹ̀ bí àwọn lọ́ọ̀yà wa tún béèrè fún pé tán bá lè tètè wá ẹni tí ó ṣètò bíbélì yẹn lẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí i pé kí wọ́n tètè wá náà la dúró sí pé kí ìyá náà kí òun náà fi lè máa lọ ní ìrọ̀rùn. So àmọ́ kò sí lọ́wọ́ ìlú Ìlọrin mọ́ o, tọ́lá àwọn táwọn sọ̀rọ̀ yìí náà lágbàá kankan. Àwọn àgbàlagbà wa, àwọn ẹni Ọlọ́run, àwọn ni wọ́n lágbàá, wọ́n sì láwọn mójú kúò. Ìwà mójúkò pé kí wọ́n tẹ̀ gba béèlì ẹ̀yẹ kò sí lọ́wọ́ wa bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Tí wọ́n bá tètè rí lọ́ọ̀yà tí ó yẹ kí ó ṣètò náà, tí wọ́n ní àwọn kankan wà lọ́wọ́ ẹ̀ tó yẹ kó wá dìlífà fúnlé ẹjọ́, Wọ́n dúró fún báyìí, wọ́n á fi ìyá yẹn lẹ̀ lẹ́nu. Tó tí wọ́n bá wá rí ẹ mọ̀ pé kì í ṣe fault ọwọ́ ìlú yìí, kì í ṣe fault ọwọ́ àwọn ẹni Ọlọ́run, kì í ṣe fault ọwọ́ bàbá Òkúta Gidi. Kọ́dà ní ẹni tí kọ́kọ́ ń bẹ̀bẹ̀ pé ah, ọ̀rọ̀ yá yìí sí àwọn bàbá wa àgbà Òkúta Gidi ni, kó tó wá pé gbogbo àwọn àgbàlagbà àgbà tí ìsọwọ́ tiwọn nìkan tó pọ̀ wọ gbogbo ìlú yìí ni. So àmẹ́yìn tí ẹ bá ṣe pé ìkórìíra ìlú yìí ló wà lẹ́mìí, Ọlọ́run ó fi rí jìn yín o. Mímọ̀ èmi máa pé ọ̀rọ̀ ẹ̀sìn náà kó tó báyìí ju pé kí ló dé sí Ìlọrin nìkan ni, sí Ìlọrin nìkan ni. Ẹ̀sìn kí bó ṣe pé sí Ìlọrin nìkan ni. Omi tẹ́ fi tẹ̀lú yìí, omi Ọlọ́run àtànẹ́bì ni, ẹ má bínú. Yóò sì ṣe máa rí lọ́nu bẹ́ẹ̀ jà, bẹ́ẹ̀ ṣe wàhálà, bẹ́ẹ̀ ṣe fìtínà, bí ó ṣe máa rí lọ́nu, torí pé ìlú yìí ò ní nǹkan kan míì tí wọ́n ń jà fún ju Islam lọ. Wọn ò dẹ̀ ní nǹkan míì tí wọ́n ń ṣe ju Islam lọ. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni wọ́n sọ pé wọ́n ní òjé wọn ó ṣe ìṣẹ̀ṣe, wọn òjé wọn ṣé wọ́n ti ṣe rí Ìlọrin ni. Ìtẹ̀ bá jẹ́ ká bí wọ́n nù, ṣé ìṣẹ̀ṣe ti wá ń lọrin rí? Ìjẹ́ ẹ ti gbọ́ pé wọ́n gbégún lọrin rí láti bí 200 years? Tọ́lá lómi náà ń bínú pé àjò ní lọrin dé 200 years, kíní kan wọ́n ti ṣe nǹkan, ṣé ń tá a rí ṣe ní bí yín nù ni a máa rí ṣe lọ ní. Ẹ máa ń pé Alukurani wọ́n fi pilẹ̀ lù yìí, àsálàtù wọ́n fi pilẹ̀ lù yìí, so àwọn ìbẹ̀rù Ọlọ́run wọ́n fi pilẹ̀ lù yìí. So ìzàn gbogbo táwa ti fi Ọlọ́run pilẹ̀ yóò máa lọ ni. Alukurani náà sọ pé wàlà akíbátún lil muttaqin, àwọn tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run pilẹ̀ lù wọn, àwọn ni wọ́n máa bẹ. So kò jọ nǹkan kan, ẹ má wulẹ̀ bínú. Tábà wà nílẹ̀ Yorùbá, aláàárẹ̀ ṣe ìṣe Yorùbá, a lè wá ń bi ilẹ̀ ẹbẹ̀. Àwọn tẹ́sí wà nù lù yìí wọ́n pọ̀. Ilẹ̀ Bàrúbá, Tápà, Fúlàní, Haúsá á pọ̀. Ló dé tẹ́fẹ́ para yín lérí ẹ? Àwọn sọ pé àwọn Yorùbá, kí ni tí yín pẹ̀lú ìlú tiwa? Sáwádà sí ìlú yìí ó kì í kátẹ́ ń bínú sí nísìnyí. Bàbá ọba lọrin ṣé.
Wallahu yasmuka la ta'budaka wala haula.
Àwọn kóòtù ò ní bínú ní bá a ṣe pariwo ni ọba tiwa máa ń jọ wá lójú, máa ń jọ wá lójú gan ni. Ẹ wá sọ ẹnìkan nínú wa tó bá lu kàjà tó bú ọba bẹ̀ nínú àwọn àfọ̀hún wá sí ẹ lè rí. Ẹ pé torí pé wọ́n jẹ́ oníṣẹ̀ṣe o, anybody tó bá fẹnu kan ọba àlú yìí àbí tó fẹnu kan àwọn àgbàlagbà àlú yìí yóò jìyà, yóò sì jèwé ya.
Mo jà lábàjá o.
Kì í ṣe pé ó lè jẹ́ mùsùlùmí, ó jẹ́ mùsùlùmí kò kàn wá. Al-Qur'an kankan ò sọ pé kò bó kọ wa jẹ́ ká máa wọ̀ ọ́. So kò á mìíràn pé báyà tó pé àti wá jẹ́ ni tó ṣe jẹ́jẹ́ kẹ́ máa wá wò pé ẹ kàn máa tẹ̀ wá lérí mọ́lẹ̀, ẹ kàn máa ṣe tó wù yín. Abẹ́ nìkan kan jà, àmọ́ ẹ respect ìlú yìí, ẹ respect àwọn àgbàlagbà wa, ẹ respect àwọn tí wọ́n bí wa.
Ọ̀tọ̀ sí lébù,
ọ̀tọ̀ sí lébù, ọ̀tọ̀ ní balùkọ jẹ́. Ẹ sọ ẹni tá a búrí, ẹ sọ àgbàlagbà kan abẹ́, ẹ sọ àgbàlagbà kan tá a kàn dédé. Ẹ wo iye irọ́ tẹ́ pa yìí láti ibi tó ti bẹ̀rẹ̀, láti ibi tìyẹ́ Ọ̀ṣun tòní, irọ́ ni.
Wọ́n ń pè wá ní oníjàgídíjàgan, wọn ò sì jánu nínú ìmọ̀ pè wá ní ẹlẹ́sìn jàgídíjàgan.
Sọlẹ́yìn náà rí gbogbo ọ̀rọ̀ táwọn sọ yìí nísìnyí, ó jọrọ̀ jàgídíjàgan torí wípé wọ́n hate wa ni. Àwọn gẹ́mọ̀ pé Islam lẹ̀sìn tó rọrùn jù. Tó bẹ́ẹ̀ pé ẹ̀sìn míì ni wọ́n purọ́ mọ́ báyìí, tá à ń bẹ̀bẹ̀ fún pé ẹ jẹ́ wọn bẹ́ẹ̀lì wọn nìkan nìyẹn máa lọ kú sọ́rọ́ sẹ́wọ̀n ni. Àwọn torí pé Islam àti Ìlọrin á wà peaceful, àfẹ́ wàhálà, àìfẹ́ wàhálà náà lọ́jọ́ máa jẹ ojú wa mọ́lẹ̀ pé Ìlọrin tá a bá ti ṣe báyìí ó ti tán náà nù.
Mo fẹ́ kẹ́ ẹ Wà fáìtà gan.
Ẹ bá ti fànẹ́bí bẹ̀ wọ́n, wọ́n tètè máa ń gbọ́.
Ẹ jẹ́ kó yí àwọn èèyàn sí pé kóòtù tá a wà yìí, ẹ wà nínú kóòtù gangan. Ẹ wá lókùúta bàbá Òkúta Gidi gangan, wọ́n ń bẹ̀bẹ̀ fún ya yìí.
Wọ́n ti wí. Bàbá Òkúta Gidi ti bẹ̀bẹ̀ fún ya inú kóòtù la wà. Ẹnu kí wọn ò rí tó yẹ kí wọn fi kalẹ̀, ẹni tó yẹ kí wọn rí ló dá ya ìdú ìyá Yorùbá ti lọ. Torí pé ẹnu tẹ ẹnu àánú ṣe gbogbo kálukú, àánú ṣe bàbá Òkúta Gidi, ń ṣe gbogbo àwa tá a jẹ́ Ìlọrin. Ìyá yẹn náà ń banújẹ́, àwọn ọmọ rẹ̀ náà ń banújẹ́, kò sí ní afẹ́ fi banújẹ́ wọn ṣe.
Jama masalasi wa tiẹ̀ lọ́mọ tiẹ̀.
Jama masalasi tó wà ní ọmọ ìyá náà tó sì máa ń kírun dáadáa.
Alhamdulilayi. Bàbá, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ gùn púpọ̀. Ṣé kóòtù ti bẹ̀rẹ̀ padà? Káwọn èèyàn tún padà máa wo ibo ni ọ̀rọ̀ náà já sí, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run ibi tí ó rọrùn
Náà ni ó já sí.
Bàbá akẹ́tọ́ jù kalẹ̀, kì í sì ṣe pé bóyá torí àwọn ẹlẹ́bọ la fi fẹ́ fìyà yìí kalẹ̀.
Kì í ṣe torí wọn o.
Ẹnìkan ò ṣe halẹ̀ mọ́ wa kó ń bọ̀ wá lọ.
Ọdẹ rò kì í ṣe pé bóyá kẹ̀kẹ́ akẹ́fẹ́ filẹ̀ torí wípé a máa ń ṣe ìdẹ̀kùn fún yàn. Ìlọrin yìí sì fẹ́ wàhálà ó tán. So àwọn ọmọ ìyá yẹn náà sì bẹ̀bẹ̀, wọ́n jáde. Kí la tún fẹ́? Ọ̀pọ̀lọpọ̀ tá à ń sọ yìí náà tí ó fi di pé wàhálà ń pọ̀ ni pé ẹ dúró lérí ẹbí, ẹ sì tún sọ pé ẹ jẹ̀bi ànígbà.
Torí tó bá yára ti pé ti lọ́ọ̀yà bá ní aláwọn lọ́ọ̀yà tó múnádóko ńlọrin.
Gbogbo tí jẹ́ Gbogbo tí ń jẹ́ Muslim lọ́ọ̀yà wa pátá, lọ́ọ̀yà wa ni wọn.
Ìwọ̀n bà wá lẹ́rù. Ìwọ̀n bà wá lẹ́rù.
Kò wá sí, kò sí ọmọ àlè nù lọrin.
Síbi tó ní fáànì tó.
Kò sí sùn tó ẹ pé ìwé wọn rò pé àkàwé ni mo sọ ní rédíò.